Iyele ayin ayin ayin. Ìtẹ̀lẹ̀ Films Organization. I no wan know, mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀. Ọrùn wọ bàbá mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀. Mo ṣe ju dádì mi lọ, mi ò fẹ́ mọ̀. Pálásì ọba àfin ni, babaláwo alápinni, olè ọlọ́ṣà anini.
Irinṣẹ́ ńkọ́?
Tó wà lẹ́yìn boot.
Yeah.
Ológìní tàjọdé o. Ẹ̀pà lọ́lọ́. Olólógìní tàjọdé o. Ẹ̀pà ló bá kẹsẹ̀. Ológìní tàjọdé. Ẹ̀pà lọ́lọ́. Alólógìní tàjọdé o. Ẹ̀pà ló bá kẹsẹ̀. Èkúté tó wọlé tọlọ́gìní ńkọ́ o. Àfẹ̀jẹ̀wẹ̀ ní. Olóńgbòdo lógìní ó dẹ̀ bọ́ra. Odò ṣàkúlẹ̀ bò. Olóńgbòdo lógìní ó dẹ̀ bọ́ra. Odò ṣàkúlẹ̀ bò. Ṣó tó bẹ́ẹ̀? Ta ló tó bẹ́ẹ̀? Mo ní ta ni òwò gbà? Ó dẹ̀rù ó dojọ́. Akọ òkúta gangan ni àbàmì ológbò tí ń dún lògbòlògbò míò míò òyìgìgì ọ̀tá omi ànínídé ànínídé. Ológìní tàjọdé o. Ẹ̀pà lọ́lọ́. Mo lọ́lọ́gìní tàjọdé o.
Àwọn aláṣọ dúdú ló wà ń báyìí.
Kí la máa wá ṣe báyìí o? Kò dẹ̀ sọ́nà mi ta lè gbà lẹ́yìn bíbá yìí kan. Fuck!
Ọṣẹ lélẹ́yìí.
Ọṣẹ ni o.
Kí la máa ṣe báyìí?
Ọ̀gá òsì tẹ̀lé a. Tó bá tẹ̀lé a ní ìsinmi pé kò ní sí ìṣòro.
Bẹ́ẹ̀ni.
Kí la fẹ́ ṣe?
Bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá ti kó, kóńgà
Ọlọ́run ló ń pè, ọ̀gá ló ń pè.
Ó yá,
Hello ìyá.
Hello ẹkùn, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ mi?
Àwọn aláṣọ dúdú ni wọ́n dínà bí a wa, ṣùgbọ́n kò síbi tá a lè gbà tó kọjá bẹ̀. Torí wọ́n ní pé kọ̀sọ́nà mi tá a lè gbà.
Ẹkùn, ah, olójoojù, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ó yẹ kó mọ̀ pé ọ̀nà ò ní dí mọ́jọ́ kó má yọ. Bẹ́ẹ̀ ni ọ̀nà ò ní dí mọ́ òòrùn kó má ràn. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ máa lọ.
Ah, ká máa lọ.
Kò lè séwu.
Ká lọ.
All right, later.
Ọ̀dà, ní ká lọ.
Ire o.
Ṣé o bóyá kí n kọ́kọ́ ṣí náà kọjá tẹ́lẹ̀ náà?
Mo sì lọ kọjá, ìyá tí ní ká máa lọ.
Ẹ lè kéré ju gbogbo lẹ́wọ̀n yẹn lọ.
Mélòó ni wọ́n?
Hello, gentleman. Ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ?
Ẹ a fẹ́ dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa kan mẹ́rin.
All right. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé mo lè mọ iṣẹ́ tẹ̀ ń ṣe?
Káràkátà làwa ń ṣe, we are businessmen.
Oh,
businessmen.
Well and Mo fẹ́ wo boot yín, ẹ jọ̀ọ́. Ṣé mi bínú, mo fẹ́ charge boot.
Èmi understand yín torí pé mi ò lo seat belt lẹ ṣe dá wa dúró.
Not at all. Iṣẹ́ wa là ń ṣe.
Ọ̀rẹ́ aráàlú ni yín, ọ̀rẹ́ aráàlú làwa náà.
No, a kàn láti iṣẹ́ wa bí iṣẹ́ ni.
Ẹ̀yin guys, ẹ má bínú. Ó dà pé student ni àbí?
A kì í ṣe student, businessmen làwa.
Ẹ má bínú, iṣẹ́ wa là ń ṣe. Ẹ fi wọ́n lè jẹ́ kó máa lọ.
Ẹ ṣe gan, ẹ̀yin understand.
All right.
Ẹ ṣe yàrá.
Ẹ ṣe kẹ́ ṣe jẹ́jẹ́ o.
Ó dà pé anti squad ni anti robbery.
Yeah.
Yeah.
Okay, ẹ kúṣẹ́.
All right, take care.
Sorry for that. Sir.
Ó mọ nǹkan.
I'm sorry, sir, but kí ló dé tẹ́ máa fi sọ pé ká fi àwọn people yẹn sílẹ̀ pẹ̀lú ojú wọn tí mo rí?
A ní láti máa understand kó má dà pé àwọn embarrass àwọn èèyàn. Ṣé o ráwọn guys tó ń lọ yẹn, wàá rí pé gentle guy ni wọ́n. Àwọn tá à ń target gangan, tá a bá rí wọn àti dá wọn mọ̀.
All right, sir.
Are you getting my point?
Sir, yes, sir.
Ológìní tàjòdè. Ẹ̀pà lọ́lọ́. Alólógìní tàjòdè o. Èkúté tó wọlé tọ́lọ́gìní kọ́. Àfẹ̀jẹ̀wẹ̀rí. Olóńgbòdo lógìní ó dẹ̀ bọ̀ra. Ọdọ̀ ṣàkúlẹ̀ bọ̀. Olóńgbòdo lógìní ó dẹ̀ bọ̀ra. Ọdọ̀ ṣàkúlẹ̀ bọ̀. Àwọn lápá ni máa
Ó yẹ káwọn people ti dé now. Wọ́n yóò sọ pé cash náà fẹ́ gbà, cash ló ti wà ńlẹ̀ yìí.
In fact, kò tiẹ̀ yé mi báyìí. Ẹ ṣe mo sọ pé ti pa àwọn people yìí náà.
Mo ti pè wọ́n, ṣebí nígbà táwa nínú mọ́tò ojú yín náà ni mo ṣe pé òun kò máa bọ̀. Ó lè láwọn ti fẹ́ẹ̀ débi bàì tán, bóyá kí n tẹ̀ tó pé òun wò bí kí n béèrè ibi tán wà.
Pé wọn tí fóònù wọn bá ti wọ voice mail, kò ṣáà nídìí pé àtúndúró síbí báyìí. Ẹ mo ṣáà mọ gbowó nǹkan báyìí. Ẹ owó ló wà nílẹ̀ bí báyìí. Ẹ kó àwọn gbọ́jà wá sí báyìí, ká dẹ̀ gbowó fún wọn, kóníkàlùkù dẹ̀ máa bá ti tẹ̀ lọ. Èmi ò láìpẹ́ àwọn business wèrè báyìí. Ah, ó dá nǹkan náà lọ dé.
Angel, báwo lè waste kọ́kadì àti dé.
Àlàáfíà fún
Ẹ jọ, ẹ̀yin kọ́ ni mo pè mí pè yín.
You shut up.
Ẹ wò, mistake tẹ ṣe jù láyé ni pé ẹ gbọ́ polówó LX dáadáa. Wọ́n ní àtẹ tó fẹ́ rajà, àtẹ tó fẹ́ tajà, distance náà ti máa lọ ń pàdé. Ẹ̀yin gbówó wálé. Ah, orí yín ti
Ẹ má pariwo.
Wá, tẹ bá ti gbọ́ gbàgán, ìbọn ló dún lórí yín o.
Àjẹ́ kí ológun paramọ́ bàbá ta lówó ẹ̀bọ̀rá ní. Dàbí lóhùn. Ẹgbẹ́ wọn mi.
Òróró.
O lè jẹ ẹ̀pà kan péré kó má dọrùn.
Wọn bí bàbá ẹ̀.
Ò ń gbẹ́rù pamọ́, ẹ kò ṣe ló mú báyìí. As you see me so, Èdùmàrè don bless me. Kó ní ẹ máa gbé. But that one no mean say I no go wish una well.
Yes o.
Ẹ jẹ́ kó rí yín pé ṣé ti gbọ́? Ẹ wá ẹgbẹ́ sókè ẹgbẹ́ mi. Báwo ni ẹ ṣe ayọ̀?
Ìyá mi ni.
Níta ni.
Bàbá
Sọ̀rọ̀!
Ẹ bàbá mi, èmi mọ ìyàwó ni tèmi, ọkọ mi, àbúrò mi.
Bàtọ́ ẹ wo bí tí ẹ bá níta lọ́ba yín lálejò, ẹ sọ fún akú ẹkùn ni èmi ní èmi mọ bá yín lálejò. Ẹ wo mi, ẹ wo bí èmi lọ jáde fọlọ́ọ̀sì ẹ̀rí kò sí tí ọ̀sẹ̀ ẹ wojú mi, ojú lọ́rọ̀ wà, ẹ̀rù ọba mi o, ẹ̀rù ọba náà.
Dọ̀bálẹ̀! Sáré dọ̀bálẹ̀. Àlàyé dìde dìde súsọ yẹ súsọ yẹ súsọ yẹ.
Eléyìí.
Eléyìí súsọ yẹ. Eléyìí súsọ yẹ
Eléyìí.
Yé!
Sọ́ọ̀bù tí kì í sọ̀bù lélẹ́yìí o. Sọ́ọ̀bù yẹn o.
Tí bá ti gbọ́
Ẹ ti kọ́ mi wá. Ẹ ti pè wá wá. Owó
Àwọn dà.
Ẹ wo Ẹ wo ló ṣe mí.
Mo lọ lọ.
Ẹyin ni. Ẹyin ni.
Wá. Tani.
Yé!
Kékulé gbọ́ kó sọ fún toko.
Ọmọ bí ṣe wáyé sí tí mò ń dúró dè mí wáyé kí n kàn kọ́sọ́mà kan gbà.
Ẹ káàsán.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, máa gbọ́n ni mò ń lọ.
Máa gbọ́n. Ó ti yà fọ́ọ̀bẹ̀ ní sáà.
Problem tàbá ti máa débẹ̀ under 30 minutes.
30 minutes.
Yeah.
Máa gbọ́n lẹ́pẹ́ lẹ́ẹ̀fi dà lálẹ́ gàràgà. Báwo mo ṣe fẹ́ rìn ní màá gbọ́n fún 30 minutes? Ah, Èmi ò lè ṣe o, mo sọ́ọ̀rì o, èmi ò lè ṣe o.
Ọkú ẹ lọ sọ̀rọ̀ báyìí, ẹ gbọ́dọ̀ máa kọ́tọ́ ìdárúkọ yìí lásán. Ṣé àwọn kọ́tọ́ máa ń rìn, ẹ máa kọ́kọ́ slow number one nìyẹn. Àwọn pọ̀tò kan wà lójú ọ̀nà èyí máa ní sùn fún àwọn yẹn. Àwọn akẹ́kọ̀ọ́ 30 minutes. Ah, kò yí sí o.
Ẹ má bínú, èmi gan fúnra mi wà under pressure ni mo fẹ́ tètè débẹ̀ náà, ẹjọ́ torí Ọlọ́run, mi ò mind, ẹjọ́ torí Ọlọ́run.
Ẹni tó bá fẹ̀mí ara ẹ̀.
Ace, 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 ace. Ẹ̀yin méjèèjì ẹ fẹjọ́ lẹ̀. Ẹ lọ pe Lawrence fún wọn.
Lawrence.
Bẹ́ẹ̀ni.
Lọ lọ pé.
Lawrence.
Ìwọ lọ bá mi pe Lawrence fún wọn.
Lọ pé Lawrence fún mi. Pé ẹ rà sà, ṣé ẹ máa lóko? Ẹ báwo?
Ló mo wà ókè, mo wà ókè.
Ẹ ah ibẹ̀ yẹn lọ́gbọ́n jìnnà sẹ́ àbá.
Ẹ mo ṣe pọ́ọ̀tù mi náà, mo ń kánjú.
Ok, kò sí wàhálà.
Ọ̀gá. Ọ̀gá, òun lélẹ̀.
Ẹ rà sà, ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́.
Ló lè fẹ̀mí ara ẹ̀ wéwu.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, màá gbọ́n ni mo ń lọ.
Ìyàwó àtọmọ ilé.
Ok.
Mo dẹ̀ fẹ́ débẹ̀ under 30, 35 minutes.
Ẹ má worry, mo lè gbé yín débẹ̀ in 25 minutes time.
Ẹ serious?
Yeah, owó mi ló matter. Yeah.
Èló ni?
Èmi ò mọ iye táwọn charge yín o, èmi máa gbà tó ₦7,000.
Àmì ò máa yín, tá bá ti máa débẹ̀ máa fún yín.
Ṣàpálì.
Ó yá lọ.
Kẹ́kùnlé gbọ́kọ̀ sọ fún toko. Kó pèrà wọn jọ. Kàdọ́gbọ́ kúrò fọ́bẹ̀. Gígì ọ̀pẹ bára wíjọ. Ìlàmọ̀rin kò wé fún làkàṣe. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà. Fẹ́ni tí kò ní rárá. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà fálẹ̀. Bẹ́ẹ̀ máa ní ìwé mímọ́ méjèèjì yìí sọ. Ẹ sọ fúnra yín. Kàdọ́gbọ́ kúrò fọ́bẹ̀. Ẹgbẹ́ra yín jòkó. Ká sọ fúnra ẹni ká má bàa jẹ̀bi ara wa. Wípé òtítọ́ ló délẹ̀. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà. Fẹ́ni tí kò ní rárá. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà. Lórí o. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, Ọlọ́run ọba ló kókó fún wa ṣe. Ọlọ́run ọba nìkan ṣàwa náà.
This is 23 minutes. Máa gbọ́n.
Torí pé ń pariwo nítorí mo tẹ̀ ṣe ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Normally mo lè rìn 20 minutes. Yeah.
Gbọ́dọ̀ sáré ju ẹ̀ṣẹ̀ sáré yẹn lọ mọ́.
Ọlọ́run.
No. 7,000 yẹn ni. Mo ní láti fún yín lówó sí.
Oh, thank you, sir. Ah.
Ẹ gba 5,000.
Ah. Ẹ̀gbọ́n ìwé ṣe gan.
Jẹ́ kí n fún ẹ ní card.
Wow.
You can call me anytime. Mo enjoy driving.
Anytime, sir. Ẹ ṣé gan, sir.
Nice one.
Thank you so much, sir.
Kẹ́kùnlé gbọ́kọ̀ sọ fún toko. Kó pèrà wọn jọ. Kàdọ́gbọ́ kúrò fọ́bẹ̀. Gígì ọ̀pẹ bára wíjọ. Ìlàmọ̀rin kò wé fún làkàṣe. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà. Fẹ́ni tí kò ní rárá. Lọ́wọ́ ẹni tó ní òun láti gbà fálẹ̀. Bẹ́ẹ̀ máa ní ìwé mímọ́ méjèèjì.
Láfta owó tí mi àti ẹ̀ ti jọ sọ, ó tún fún mi ní ₦5,000 lé.
Ó mí nẹ̀.
In fact, secretary máa yẹn nice gan. Ọlọ́run.
Máa wo nǹkan ẹ máa wo. Màtá ń sọ̀rọ̀ yẹn tó ń sọ ọgbẹ́ ẹ̀. Nígbà wọn báyìí mo pẹ́ ẹ̀ yóò kàn tó lè ṣe ní gbogbo ayé. Èmi ò lè ṣe, èmi ò lè ṣe, ẹni wọlé tó wà ní ò lè ṣe. Pẹ̀lú Lawrence mo kò máa ṣe láti fi kọ́kọ́ gbọ́ fún ẹ.
Ẹ má làágùn jìnnà tiẹ̀ jàre, gbogbo wa báyìí la mọ̀ pé ẹnu kéye akọrin tó mọ́gbọ́n dání àwòkọ́ báyìí ló lórin. Olóbùrò tẹ̀ ń wò yẹn, òun ló lohùn níbi kásáré ọ̀gá lẹ́sìn gbà fún gbé fún nínú agbègbè wa yìí, ọ̀gá ní Lawrence.
Lawrence, look here, look here, look here. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé wọn kàn ń kí ẹ wọ́n ń sa ẹ̀yìn sínú ẹ̀ ń dùn? Ọmọ tí ò níyà kò kí ń dégbò ẹ̀yìn o. Máa wà kí ẹ
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ṣẹ́rí mi àti mọ́tò àtijọ́ múlẹ̀.
Mò ń sọ tèmi fún ẹ o.
Ah, òní ò ń ṣe Friday now.
You are under arrest. Bẹ́ẹ̀ni, bó ṣe ń lọ lẹ́ǹkan mo rò pé ọ̀run ló ń lọ. Ìyẹn ní kò lè yabi kan kó park. Ẹgbẹ̀rún Samuel ẹ ò lè Samuel ọ̀hún lọ́wọ́. À ń dá ìdúró, ó ò dúró, ó wá ń sáré lọ. Ìyẹn ní kò lè yabi kan kó park. You are very stupid. You are under arrest.
Mi ò mọ̀ gbà tẹ́ ń dá mi dúró, ìgbà wo lẹ dá mi dúró kò yé mi.
O understand nǹkan tá à ń sọ. À ń lé ẹ, o dúró, kí ló ń lé ẹ? Sọ̀kan tó ń lé ẹ náà.
Èmi kàn ń sáré tèmi ní mi mọ̀ pé anybody ń tẹ̀lé mi o.
Jọ̀ọ́ má bínú, kí lórúkọ ẹ?
Lawrence lórúkọ mi.
Lawrence.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ tí mò ń ṣe kẹ́.
Ẹ má bínú ọ́físà, ọ̀rọ̀ tẹ́ ń sọ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. He's a driver. Driver ni.
Transporter ni, and I am the secretary of this park. Ṣe rí arákùnrin tẹ̀ ń wò yìí, kò sẹ́ni tí ò mọ̀ ní gbogbo agbègbè yìí. Lawrence ni. Ṣe rí driver tó yanrantí ni, kódà nípa tẹlẹ́rẹ́ tẹ́lẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn, lóòótọ́ lóòótọ́ ó ń sáré. Tẹ́ bá ń gbọ́ Fast and Furious, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀, kò lẹ́bọ lẹ́rù, kò dẹ́ ń ṣèyàn burúkú. Ẹ jọ̀ọ́, please.
Tí o máa ń kí n ṣe wípé o ní ẹbọ lẹ́rù ni, o ò ní sá eré bó ṣe ń sáré yẹn. Àti pé téèyàn bá pera ẹ̀ ní professional driver, sórí tí wọ́n bá ń flash èèyàn, wọ́n sọ fún ẹ pé kò dúró ni. Kí ló mú ẹ tó dúró?
Ẹ má bínú sá, ẹ fi yá mi, ẹ jọ̀ọ́. Thank you, sir.
Ẹ ṣé sà.
Hey, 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 hey. Ṣé o mọ̀ pé nǹkan tí mo sì ń sọ fún ẹ lélẹ̀? Lawrence, ṣé o mọ̀ pé nǹkan tí mo sì ń sọ lè kó bá mi ní páàkì yìí o? Wọ́n ṣe ń sà ẹ́, wọ́n ń kì ẹ́, orí ìwọ náà ń wú. Sórí tí mò ń sọ ń sìn.
Ọ̀gá, àwọn eléyìí ń wówó oúnjẹ ní jàre.
Wọ́n wówó oúnjẹ.
Owó oúnjẹ náà ń wá.
Orí yín á pé tó bá tún délẹ̀ tán mi níbẹ̀ dá sí. O lè kó tiẹ̀ bá mi ní páàkì yìí, o ti gbọ́n sìn.
Ọ̀gá, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí sí mi understand.
Ok.
Ó ṣe bọ́ tiẹ̀, àwọn ẹ̀fẹ̀ jẹ́ ní.
Wọ́n ń yẹ, wọ́n ń sà ẹ́ lẹ́ẹ̀kan sí mọ́, wọ́n wọ̀n ẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn olóyè tó kù ò tí ì dé, bọ́tẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ wá nínú ẹgbẹ́ yìí. Ẹ jẹ́ ká máa ṣojúṣe wa déédéé, especially tó bá ti di lórí ọ̀rọ̀ olówó dé. Ẹ jẹ́ ká máa dáwọ́ wa déédéé. Ẹ má máa dúró dìgbà tó bá jẹ́ pé nǹkan ti wá délẹ̀ tán tó ti kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n láṣẹ máa sáré káàkiri. Àbí kí lẹ rò pé mo sọ?
Ẹ wò sẹ́kẹ́tìrì, ẹ má máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ, ẹ má máa fi tóbi. Ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ní sí lọ́wọ́ ìta wáyé, ẹ sojú abẹ́lé kò gbọ̀ngàn. Ẹ tó bá jẹ wá lówó nínú ẹgbẹ́ yìí ká mọ̀ ẹ kò dìgbà tó bá tó sọ pé ẹ máa kíní kan, ẹ sọ fún wa.
Secretary, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó ti máa ní kò dùn mí, irọ́ ni mo pa. Cause mo ti pè yín sẹ́gbẹ̀ẹ́ kan, mo bá yín sọ̀rọ̀ pé nǹkan fi bẹ́ẹ̀ wà òkè, mo ń sọ̀tọ̀ àwọn nǹkan kan lọ́wọ́ pẹ̀lú mọ́mísí nílé. Èmi ni mo jẹ́wọ́ náà, ẹ dẹ̀ mọ́rọ̀ mi ẹ sọ́dọ̀rọ̀ gbangba. Ẹ ní ìdè mi ni mo jẹ́wọ́, mo dẹ̀ sọ fún pé màá sọ̀tẹ̀.
Ní sùúrù, ní sùúrù.
Bọ̀dá mi, wàhálà wà o, wàhálà wà. Wọ́n wá mú ìyàwó yín àti Tóyìn àti ọ̀rẹ́ yín, wọ́n ní wọ́n fi ẹ̀sùn olè kan wọ́n. Wọ́n wá mú wọn ṣọ́ọ̀bù wọn sísinsìn ẹ̀gbọ́n nísinsìnyí.
Ìyàwó mi àtọ̀rẹ́ mi.
Báwo ló ṣe jẹ́?
Ẹ jálọ Dọ̀kásì.
Bá ṣe jẹ́ kó jẹ́ ká mọ̀ ṣùgbọ́n.
Jẹ́ ká mọ̀, kò sí wàhálà.
A lè mọ nǹkan tá a máa ṣe sí.
Ọba tó dára bí eléwé ṣóun ló dára bí aláṣọ. Kí ló wà ń bẹ̀ tí ó ti bẹ̀ kúrò? Kárọ̀rọ̀ ẹni lọ́wọ́ kọ́lá lè pọ̀ sí alágbára.
Ah, because mi kàn tiẹ̀ lè understand nǹkan. Ah, ẹ ra sá. Yeah, Lawrence ni orúkọ mi. Àbúrò mi ni Dorcas. Yeah, òun ló wá pè mí sí pé wọ́n ní àwọn ọlọ́pàá wá mú ọ̀rẹ́ mi àti girlfriend mi. So wọ́n ní kí wọ́n láti wá check wọn pé kí nǹkan tó ṣẹlẹ̀.
Kí lórúkọ àwọn tó wá mú wọn?
Yeah, Tóyìn àti Lánrè ni.
Wọ́n ní kẹ́ lọ check.
Ẹ ṣé gan sir. Thank you. Ẹ ra mà.
Ẹ káàsán máa, ẹ káàsán sáà.
Wọ́n sọ fún mi pé wọ́n mú ọ̀rẹ́ mi àti girlfriend mi ni. Wọ́n dẹ̀ ní àgọ́ yín bí ni wọ́n wà ní wọ́n wá wò wọ́n.
Kí lórúkọ ọ̀rẹ́ yín yẹn?
Lánrè àti Tóyìn lórúkọ wọn mà.
Lóòótọ́ ló wà nígbà yìí, kí lẹ fẹ́ jẹ́ kí n ṣe fún yín?
Mo fẹ́ yọjú sí wọn ni mà. Mo kàn fẹ́ bá wọn sọ̀rọ̀ kí n béèrè kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ẹ̀yin méjèèjì kọ́ lẹ lè máa wọ sẹ́ẹ̀lì, ẹnìkan ló máa lọ.
Ok, àwọn á dúró.
Madam, ẹ jókòó.
Ẹ ṣé gan ma.
Uncle, kí ló fẹ́ ṣe báyìí sí? Kí ló fẹ́ ṣe báyìí sí?
Sáwọn náà ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ni, àwọn méjèèjì. Ẹ ṣé gan ma. Baby.
Ayé mi.
Ọ̀rẹ́ mi. Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́? Kí ló gbé yín débí yìí? Báwo lẹ ṣe ṣe?
Báwo la ṣe ṣe báwo? Ṣó ní jàgídíjàgan ni wá ni? Ṣebí ọ̀rọ̀ àfẹ́ra àfẹ́ra ni òun la fà.
Àwa ń dúpẹ́ o, àwa ń dúpẹ́.
Àlọ́ wọn kọjá ìyẹn, ṣó yẹ kó mú bread?
Ó pa mí, ò ní wá jẹun. Wo, n tó bá wù mí mo lè jẹ o, n tó bá dẹ̀ wù mí mo lè lo, bẹ́ẹ̀ ni n tó bá wù mí mo lè mú lórí gbá ẹ. Ọ̀rẹ́ mi ṣáà ló dé lóko o.
Ọ̀rẹ́ ẹ̀ ló ṣe kí ni? So ìwọ bó ṣe wà ní sọ fẹ́ sọ pé o ò mọ̀ pọ̀rọ̀ ẹ̀kọ́ ló dá mi lóko tó o jókòó sí.
Ṣówó ò sí mbẹ̀.
Ṣówó ẹ̀ wà mbẹ̀.
Ìyẹlẹ́wà tó ń tẹ̀wá mẹ́rin ṣó ti dé.
Owó tó fẹ́ bẹ̀rẹ̀ wàdà.
Ìwọ gbàgbé yẹn.
Èmi gbàgbé.
Wo, mo ti sọ fún ọ̀rẹ́ mi pé ká tó rẹ̀ wọlé finally kó fún ẹ lẹ́nu ọkùnrin kan kíṣù ti ta.
Ṣìkọ̀ ẹ̀wà àgbẹ̀ lòun àbí? Ó jẹ́ mọ́ mi ẹ̀kọ́ máa lọ. Olè. Kí ló ṣe é?
Mo ní kò bọ́ lọ́mì, ò fẹ́ bọ́ lọ́mì, kí ló fà á?
Ó wà òkè, orí ò pé ni. Orí bòbó yìí ò pé o. Ṣó fẹ́ sọ̀rọ̀ ìdí ní sí mi lọ́rùn ni? Àbí wọn lọ pẹ̀lú olúwo kúkú ní máa gbà mí kẹ̀? Kí ni problem ẹ̀ gbogbo náà? Mo ti sọ fún ẹ times down number pé mi ò lè fẹ́. Mi ò lè, I mean, look at me, look at yourself. Mo ti lẹ́yìn tí mo fẹ́, mo lọ́kọ ti tèmi, mi lè fẹ́. Simple and short.
Tell me, ṣé ẹni tó ń pè lọ́kọ náà lè? Yes. Sọ fún mi, ṣó lówó tó mi? Kò lórúkọ tó mi, kò tún fáì tó mi, kò wá lọ́kọ ẹ̀.
Hello, hello, hello. Tata, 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 tata. Ṣé ẹ̀yà wèrè? Sórí yóò pè. Oh, okay, mo ti padà gẹ́ẹ̀tì. Wọ́n ń ṣe yín àbí? Nígbà tí èèyàn sọ fún yín pé òun ti, kí ni mo sọ? Nígbà tí èèyàn sọ fún ẹ wípé òun ti ní ọkọ tòun tó dẹ̀ rọ́kùnrin tó jọ, ó dáa, ṣo fẹ́ gbọ́, èmi lọ́kọ ẹ̀. Ẹ kágbà èmi lọ́kọ ẹ.
Ẹ ká tiẹ̀ wá gbà pé òun, in fact, òun lọ́kọ mi, kí ló wá fẹ́ ṣe?
Ẹ kí ló fẹ́ ṣe sí?
Ọkọ mi lélẹ́yìí.
Fine, mi ò tí ì rorò ká lọ́wọ́ ẹ, mi ò dẹ̀ ríbi tí òfin bá sọ pé ká má bẹ̀rẹ̀ tó bá tún wá sọ̀rọ̀ mọ́.
Orí pé bọ̀bọ̀ yìí ò fẹ́.
Yeah, Tóyìn, let's go.
Ó jẹ́ wẹ̀rẹ̀ ni. Stupid ṣá. Tó ṣe pé fún ẹ, are you mad or something?
Yes.
Tóyìn, you slapped me.
And I will slap you again if you try that.
Ó máa tún gbà, ó máa tún tún ẹ gbá, wọn ò kórè ẹ dàrú. Kò ọmọ kọ́kọ́ sí lọ jàre. No. Ìwọ àti tani, ìwọ àti tani, ìwọ àti tani, get out.
Stupid ṣá.
Fool. Má bọ̀ jàre.
Stupid thing. Orí ò pé.
Ó ti lọ́kọ.
Mo ti lọ́kọ, mi ò lè fẹ́ rú ẹ. Ó tún máa ṣubú, idiot. Ẹ wo bó ṣe rí.
Kó kú dànù.
Nuisance.
So nǹkan tó jẹ́ máa rí mi nì.
Hey now.
Ah, no, no, màá sọ fọ́ọ̀rẹ́ mi, aláti máa wà mí 24/7 ni.
Lunatic ni bọ̀bọ̀ yìí o.
24/7 bí àwọn àjọkò sí àníṣẹ́ mọ́.
Ìwọ náà tẹ máa lọ.
Lọ́bọ̀.
Ìwọ ni lọ́bọ̀.
Màá sì jẹ búrẹ́dì àtẹ̀wá fún ọ ni.
Owó ọmọ
Káì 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 káì, àdúrà wàhálà tí mo ṣe lórí ti àwọn fọ́ ni.
Ẹ but ẹni sùúrù, ẹ má sọ mí nù. Ẹ má sọ mí pé nǹkan yẹn ló gbé yín débi yìí.
Bó ṣe yà wá náà lẹ́nu nìyẹn o, kí là ń fà? Bọ̀dá ṣọ̀gá lọ kówó àjọ wa, ìyẹn là ń sọ lọ́wọ́ kó tó di pọ́rọ̀ yìí.
Ẹ ṣáàjọ tó rọ náà, mi ṣẹ̀ṣẹ̀ dájọ́ ẹjọ́ ṣẹ́rẹ́ tí mo fún ẹjọ́ tó bá di nọ́mbà 8 tẹ̀fẹ́ fún mi, ẹjọ́ ẹ jẹ́ kó tètè kú tó ti yé yín.
Ẹ̀yin first time tí a máa dàjà kó wọ́n tàbí ò gbà mí lọ́wọ́ wọn.
Ẹ ṣé nítorí pàjọ ti fẹ́ kàn yín ẹ ṣe wá ń dájọ́ léraléra àmọ́rú yín.
Mi ò ṣẹ̀ṣẹ̀ ń dájọ́, àbọ̀dá rámù tí mo ń dájọ́ gan-an tájọ́ bá kàn máa kó mi fún mi. Tó ti yé yín.
Bóyá kí ó kúkú ìfẹ́ wà láì gbà.
Ẹ ó jẹ má bínú.
Àlọ́ wà ní
Ó jẹ má bínú. Tó bá fi sẹ́ẹ̀rọ̀ ọ̀rọ̀ wọn tí mo fẹ́ rà fún mi dájọ́ gan mọ̀.
Ràmọ́nì àwọn jẹ́.
Ẹbí kọ́ mọ ní ṣọ́ọ̀bù, ẹbí kọ́ mọ ní ṣọ́ọ̀bù, òun ló ní ṣọ́ọ̀bù, ẹjọ́ tó lọ́nà, òun ló ní ṣọ́ọ̀bù, òun ló ní ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ kí wọ́n. Sorry, sir, please, sir, sir. Yes, sir. Yes, sir. Sure, sir. Sure, sir. I'm police son.
Come inside. This way. This way. Quiet. Officer, I will shoot you. Officer, look here. Shoot down people torí máa fojú ìdada wò wọn. Ọ̀daràn paraku ni wọ́n. Yes. In fact, tí mo kà wọ́n lọ́wọ́ rẹ̀.
Kí ló ń ṣe iná? Ọjà náà kò wà ní. Ẹ wò, ẹ tí nǹkan kan bá ṣe máa mú ilé ẹ̀ kọ̀ọ̀kan ní. Kí ló ń ṣe iná? Ẹ jókòó kan.
Officer, Hey, you guys, let's go, let's go, let's go, let's go, let's go.
Wọ́n parọ́ mọ́ yín ni. Adúrú yìí gbẹ̀bọ̀ ìwọ yìí obìnrin bìnrin. Ẹ́ tó bẹ́ẹ̀ kí ló ṣe é? Ọwọ́ mi náà ti bá ìbọn náà bí kí ni?
Ẹ̀kọ́ jẹ́ kí n explain fún yín. Ṣé rí ọkọ tó wà láàrin mi àwọn mọ́tò
Òun ló dá mi sí wọn lára. Ẹ jọ̀ọ́,
Èṣù
ẹ jọ̀ọ́ máa ṣọmọ ikú wọn ló kó bá mi lọ báyìí? Ṣọmọ ikú wọn ló bá yé mi jẹ́ lọ báyìí? Mi ò dé police station rí láyé mi. Ẹ̀ṣù kí ni ẹ̀ṣù kí ni.
Oh my God. Ah. Àbúrò. Ẹ ra mà. Ẹ jọ̀ọ́ mà, ṣé mo lè rí DPO mà?
Ṣé kò sí tẹ́tẹ́ fi rí wọn?
Ẹ̀sùn èèyàn mímọ̀ dáadáa ní mí ní gbogbo agbègbè, kò sí èèyàn tí ó mọ̀ mí. Mo kàn ní láti rí DPO kí n bá wọn sọ àwọn kankan ní. Ẹ jọ̀ọ́ mà.
Ọ́fíìsì DPO ẹ wọlé kẹlẹ́ rí wọn.
Ẹ ṣé. Ah, Dorcas, ìwọ lọ́jọ́ kò ní tiẹ̀ máa rí jẹ́ kí èmi nìkan lọ. Má worry, relax. Eh?
Hello, inspector, sọ fún constable kó gbé tí mi wá. Yeah, ó ṣe. Ah, má fi ṣúgà sí o, please.
Ẹ rọ sir.
Yeah, ẹ ǹlẹ́ o.
Yes, sir.
What can I do for you?
Yeah, mo need the help yín, sir.
Really?
Bẹ́ẹ̀ni, sir.
Please take a seat.
Thank you, sir.
Yeah.
Sir, Lawrence ni orúkọ mi, sir.
Okay.
Èmi ni mò ń ṣiṣẹ́ ní taxi park bí ní Gùgbẹ́.
Okay. Lẹ́gbẹ̀ẹ́ wa mi báyìí.
Bẹ́ẹ̀ni, sir. Mo ní little problem ni, sir. Wọ́n kàn déédéé pè mí pé wọ́n mú àfẹ́sọ́nà mi àtọ̀rẹ́ mi. Wọ́n ní wọ́n fi ẹ̀sùn lè kàn wọ́n or something.
Wọ́n fẹ̀sùn lè kàn wọ́n àbí wọ́n bá ìbọn lọ́wọ́ wọn?
Sir, nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan ni pé èmi ti béèrè lọ́rùn àwọn ọ̀rẹ́ mi àti ìyàwó mi, wọ́n ṣàlàyé fún mi pé wọ́n parọ́ mọ́ wọn ni. And sir, mo dẹ̀ mọ̀ pé parọ́ mọ́ wọn ní lóṣù. Ọ̀rọ̀ àfẹ́ra ẹni àfẹ́ra ẹni lásán ni wọ́n fà. Ìkan náà ọlọ́pàá yẹn ló ń try láti sọ pé òun fẹ́ fẹ́ girlfriend mi, ìyẹn dẹ̀ jẹ́ kó yé pé òun ti lọ́kọ. Nǹkan yẹn ni wọ́n fà bóyá wọ́n bára wọn jà, the next thing pé wọ́n wá fọlọ́pàá mọ́ wọn. Wọ́n parọ́ mọ́ wọn ni sir, wọ́n ń ṣèyàn tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, mo fọlọ́run bá bẹ̀rẹ̀ sir, help me, sir.
Ṣé ọ̀rọ̀ Tóyìn àti Lánrè kọ́ ló ń sọ?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ah, okay. Máa get in touch pẹ̀lú IPO, so máa investigate dáadáa. Ṣé o ti yẹ? Torí pé wá láti Dùgbẹ̀ ni o, otherwise mi ò ní interest irú case bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá ti bábọn lọ́wọ́ wọn, bábọn lọ́wọ́ wọn, wọ́n á lọ waste wọn dànù ní, but torí tiẹ̀ wípé àti ibi tó ti wá.
Ah, ẹ jọ̀ọ́ sir. Bẹ́ẹ̀ ni sir.
So tó bá máa di bí ọ̀túnla, o lè check on me, then máa wo nǹkan tó máa bẹ́ẹ̀ ṣe sí, ṣùgbọ́n.
Ọ̀túnla sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣáà ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bá kọ́ máa waste wọn, kì í ṣọlé o.
Ọ̀túnla, yeah,
Wọn ń ṣọlé, mo fọlọ́run ọba bẹ̀yìn sir.
okay, má worry, má worry, fọkànbalẹ̀, ṣebí àti Dùgbẹ̀ taxi park ló ti wá.
Mo fọkàn ara mi balẹ̀ sir. Bẹ́ẹ̀ ni sir.
Má worry, tó bá máa tó bí ọ̀túnla, yọjú sí mi, bóyá màá ti parí investigation mi, then I'll let you know, okay?
Fọlọ́run ọba bẹ̀yìn sir. Okay sir. All right sir.
Okay, I can understand, but tó wà okay, má worry, má bẹ́ẹ̀ check into it, okay?
Bẹ́ẹ̀ni bá ṣe tó bá ṣe bí. Àbọ̀wọ̀ ọ̀gbàlẹ̀ dín ní. Eégún ò ní sílẹ̀ wọ̀ ká gbá lójú. Bàbá kọ̀sọ́nà ń bẹ́ẹ̀ ni. Mo ní kò sówó, kò sí nǹkan kan nu. Bí mo ṣe sọ fún ọkọ ojú ọkọ wà bẹ́ẹ̀. Ọgbọ́n.
Ẹkùn, ẹni sùúrù, ẹni sùúrù, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. A jọ ń ṣiṣẹ́ fúnra wa ni, ẹ ti understand. Mo ń jàǹfààní, ẹ̀yin náà ń jàǹfààní ni, a jọ ń gbádùn ara wa ni. Ẹ kò yẹ ká máa sọ fún mi pé kò sówó ní station tí mẹ́rin. Àwọn boys pọ̀ jaburata tẹ́lẹ̀ mi náà máa fún lówó náà, wọ́n dẹ̀ retí owó. Ṣé kí n débẹ̀ kí n sọ fún wọn pé kò sówó ni? Mi lè sọrú ẹ̀ náà.
Mo gbọ́, mo gbọ́, ìwọ náà bọ́ sí ṣe sẹ́sàn tí wọ́n ń sẹ́tù. Àwọn tó ní tí wọ́n jókòó yìí, àwọn ti sẹ́sàn tèmi náà ń sẹ́tù nù. Tí ọba sáwọn eléyìí kò sí wọ. Olódùmarè ń gbọ́. Àwọn tó ń wo yìí, àwọn náà fún mi ní information tó jẹ́ information gidi tí mo bẹ̀rẹ̀ ti ń jẹun. Tí orí wọn bá ti wá bọ́ọ̀lẹ̀ yẹ pẹ̀lú ìlérí kankan yìí.
Ẹkùn bàbá ṣíàmà pọ́n mi lílọ̀ rẹ yẹ mi sí o. Tẹ bá kún ẹkùn bàbá lé, wọ́n máa yẹ yín sí. Ṣeré mi ò fún ọ̀tẹ̀ ìwọ yìí. Owó owó ló pa mí láyé ọjọ́ sí. Owó lèmi gangan wá wá síbi nítorí tó lógìnì bá gun àjà, ojú àtólé ojú àtòkù.
My dear sister, mi ò bá jiyàn gbogbo ọ̀fọ̀ tó pa yẹn, ṣó yẹ ń sìn? But èmi level tèmi yàtọ̀ sí titi yín, kò yẹ ń sìn. Má sọ bẹ́ẹ̀, tèmi bá wá wá tèmi wá wá wọn á kọ́kọ́ dá èmi lóhùn ni. Àbó gẹ́tì nǹkan tí mo sọ ń sìn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, wá, ṣé ìwọ ò mọ̀ páwa girls tó ń wò yìí, àwa là ń fún bàbá ní information. Táwọn ò bá fún bàbá ní information, báwo ni wọ́n ṣe fẹ́ rówó ná?
Ẹkùn, kò sówó àbí?
Kò sí. Tó bá wà wọ́n sọ fún ọ, alẹ́ ìwọ lè gan lẹ́yìn kàkà n sì ní mú ẹ̀kọ́ láyé yìí kí n fi kanná fún ẹ̀dẹ̀ ẹgbẹ́ mi torí mo mọ̀ pé Ọlọ́run ọba ló lè pa mí. Lẹ́yìn Ọlọ́run ọba, èmi ẹkùn lókù, ẹkùn abìjàgbàrà, èmi ni o. Wò mí, mo lóògùn, mo gbójú lóògùn, mo sọ̀rọ̀ àjẹ́kù kí n tó sáwọ́, mo ti ń sóògùn yọ bàyà bí lọ́jẹ̀ tí ò lè sáwọ́. Èmi ní ẹkùn, ọkùnrin ni mí, mo tọkùnrin ibi dákọ̀ mi bá pàjàjà sí bàbá lápẹ́ ẹni tó bá kọjá mbẹ̀ yóò fọ̀rọ̀ ṣèbàjẹ́ ni.
Ẹkùn, kò sówó àbí?
Ìyáàmù kò sí.
Ẹkùn, kò sówó.
Ṣẹ́jọ́ kú lọ́wọ́ àdá fún mi nígbà tí mo ní òṣòwò.
Ẹkùn, kò sówó àbí?
Kò sówó, kò sówó, kò sówó, àbí sówó wà? Kò sówó.
Bẹ́ẹ̀ máa ní ìwé mímọ́ sọ.
Ọ̀gá afẹ́fẹ́ lẹ́lẹ́ ni ọ́ tí mi ekoko lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ sí ní ọ́ tí mi ewé ẹ̀gbọ́n jìàjìà. Kí ló dé? Kí ni ń bọ̀ ọlọ́kàn jẹ́? Ìwọ àti tani? Tani ìwọ àti ẹ̀yìn jọ ṣe gbọ́n mi sí omi tó?
Bàbá, ṣe bẹ́ẹ̀ yẹn àgbàlagbà náà lè máa ń sọ wípé tí ikú ilé ò bá pa ni.
Tòbí ọgbọ́dọ̀ pa ni.
Bẹ́ẹ̀ ni. Bàbá, èmi àtẹkùn ni. Ẹkùn ti fẹ́ di ikú ilé tó fẹ́ ṣe ikú pa rẹ̀ láì ṣe mi o.
Ẹkùn ẹ̀wẹ̀, kí ló ṣe wọ àti ẹ?
Bàbá, mi ò mọ̀ ṣe mọ́ níwájú ẹkùn nísìn tó jẹ́ wípé gbogbo ẹ̀tọ́ mi pátápátá lẹkùn fi ń dùn mí. Mi ò dẹ̀ fẹ́ bínú sí i ló jẹ́ kí n rọra wá fi ẹjọ́ ẹ̀sùn yín o.
Ọ̀kàrẹ̀, òkú làkàyè, ó sì kú ọmọnìyàn ṣe. Wá dákun, mo fẹ́ kọ́ dábọ̀ kó fi yèdè nú. Má bá ẹkùn bínú rárá, mo sì bínú sí pẹ̀lú, nítorí wípé láìpẹ́ yìí ìrẹ́kùn ó wọlé tọ̀. Ọmọkùnrin kan ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀, akọni ni, ògbóǹtarìgì sí ní pẹ̀lú, alágbára ọmọkùnrin ni. Bí wọ́n àti ẹ bá jọ da owó pọ̀, ire gbogbo ọmọ wọlé, ọlá, ọrọ̀, iyì, àgbéga, àtẹ̀yẹ. Bàbá wa ti wá dọ́dọ̀ rẹ, àmì ara ó sọ tó fi bọmọkùnrin tèmi ròyìn nípa rẹ̀. Sọ gbọ́dàkùn filẹ̀.
Lọ́rọ̀ kan, ẹ ní kí n fi ẹkùn sílẹ̀ kí n má dá sẹ́ríà fún un.
Wọ́n dàṣẹ́ rí àkọ́kọ́ fún un, filẹ̀ bí mo ti rí torí tèmi yé mi, mo ṣe ní kó filẹ̀, dákun filẹ̀.
Àwọn waste ṣì wà níbí báyìí. Please get them out of this place.
Aláṣọ́gun ìkàmọ́ ẹni tí wọ́n ń jẹ́ bèrè ṣá.
Yeah.
Tó mú ní lẹ́sẹ̀ dágbárí, ó ti gbòdìdí ẹni o.
Láre Tóyìn.
Ikú bàbá lánàá mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀
Yeah! Yeah!
Ẹ̀bẹ̀ ní ká bẹ̀ Ẹlẹ́dùà, káyé má dá yẹ̀pẹ̀ sí gàrí wa.
Yeah, baby, gbà.
Torí bàálà ṣoògùn ìkà mọ́ ẹni tí wọ́n ń jẹ́
Kí ló ṣe kí ló wá rò tó tó yẹn?
Tóyìn ò kàn sọ̀rọ̀ báyìí. Kí ni ò tó rò nínú ọ̀rọ̀ ayé mi? Kí ni nǹkan tí ò ní tó rò?
Nǹkan kan ṣubú léra wọn fún mi, mi understand mọ́. Tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ń sìn, ó dàbí pé iṣẹ́ tó máa bọ́ lọ́wọ́ mi again torí mo máa fọ́ ara mi lọ drop key taxi tí mo wà.
Ṣé máa bọ́ lọ́wọ́ mọ́ lóṣù? Ṣé o ti ríṣẹ́ síbòmíì ni?
Babe, mi ò ríṣẹ́ mi. But problem tó wà lórí ọ̀rọ̀ taxi pọ̀ gan. Owó tí mo yá lọ́wọ́ ọ̀gá mi gangan, mi ò tí ì ṣiṣẹ́ bá owó yẹn. Ká má tí sọ èyí tí mo tún fẹ́ san gangan tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Babe, why tó yẹ jẹ́ pé èmi nìkan ni gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀ sí? And problem tí mo ní nílùú yìí ni pé kò sí anybody tó fẹ́ help, kò sí èèyàn kan tó fẹ́ ran ẹnì kankan lọ́wọ́.
Everywhere ló dẹ̀ tight báyìí. Eh? Baby, what if tó bá sọ fún ẹni yẹn pé bóyá next week, either Wednesday or Thursday, ó máa fún ọ lówó yẹn ńkọ́?
Máa ń sọ fún mi pé wọn náà ló tún fẹ́ ra lè round fún yẹn. Baby, that is the problem. Ṣé bí mi lọkùnrin, why tó jẹ́ pé wọ́n ló máa ma ṣe everything fún mi?
Just shush, okay? Ìwọ ni ìdùnnú mi, ayọ̀ mi ni ẹ́, ẹni tí ọkàn mi fẹ́ ni ẹ́. Kò sí nǹkan tí mo ṣe fún ẹ tó pọ̀ jù náà, kò sí mo mọ̀ pé ìwọ náà tó bá pè wọ́n ni wàá ṣe irú ẹ̀ fún mi. Ṣé mi ò like mood ẹ yìí? Bí mo ṣe wà yìí sí mi, mo máa wọlé lọ, mo máa lọ change, máa wá gbé ẹ jáde. Anything tó bá ti fẹ́ jẹ, tó bá ti fẹ́ mu, bills on me, okay? Ló ti gbọ́? Kí ló tún dé náà? Ẹ́ ó dà pé torí mo máa ń láì bó ṣe máa ń ṣe bí ẹ̀ tí ẹ̀ lè ṣe bá mi ṣe ìbọ̀bọ̀. Smile for me jọ̀ọ́. Yeah, kiss me. Stand ó yá tí wàá lọ múra fún mi, mi ò lọ́dá múra mọ́. My baby, baby.
Baby, I'm not that happy, jọ.
You should be happy I'm your baby.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá. Ebi ń pè mí, ebi kan ṣe ń jẹ tí jìnnà ni.
Kí ni èwo lọ̀rọ̀ ṣóúnjẹ ò tí jiná? Ẹni sùúrù tẹ́kọ̀ọ́ yín bá dín kókó ẹ má fi kọ̀ọ̀lá mi léwé o. Mo ń kí ìsọmọ lọ́wọ́ oníṣóúnjẹ ò tí jiná.
Ẹ wo ẹ̀kọ́ mi ò dín kókó mi rẹ̀ fi kọ́ ọ́rọ́ mi léwu, ebi ló pa ẹ̀mí.
Dúdú, ṣé wọ́n kì í sóúnjẹ ń lè yín ni?
Wọ́n sì ní wa.
Ó kí ló dé tó fi pé every time oúnjẹ, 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 ó mọ ojú oúnjẹ lọ.
Mi ò mọ̀jú lọ o, lẹ́yìn oúnjẹ, oúnjẹ tún ni o. Tó bá tún ní kí tún ló kàn wá tún lóúnjẹ ni o.
Ibo ló wá jẹ sí gan?
Ara mi ni, ṣé kò yọ lára mi ni? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀kẹ̀lẹ̀ náà pè mí, nísìnyí mo ti kúrò pẹ̀kẹ̀lẹ̀.
Ó wá di pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì.
Mo improve ní mi ìkọlọ́lẹ̀, pẹ̀kẹ̀lẹ̀ sí ẹ kọ́lẹ̀ ni. Wo
Anyway,
Yeah, baby, ó yá o lọ́rọ̀ wa ni.
mo ní very very good news for you.
Good news.
Though good news ni o, but ó ní little bad news nínú.
ó bàjẹ́.
Bóyá kó má wulẹ̀ sọ.
Àwọn bóyá kó máa sọ nítorí kò lọ́rọ̀ gúdù délẹ̀ láyé bọ́ọ̀tì àgbàǹdì ni.
Délẹ̀. Ìrà ọ máa ní good délẹ̀ o. I no like am.
Wait, wait, whose side are you on? Ṣé o support ẹ ní àbí mi?
No, no, no. No, no, ìwọ ni mò ń gbèjà náà, mi like tó ṣe máa ń bá ìyàwó mi sọ̀rọ̀ serious ọ̀rẹ́ wa.
Kí ló rí?
Ọ̀rẹ́ wa lórí tàtà dé yìí.
Lawrence, Lawrence tá ló tẹ̀lé?
Mi ń fọ́ ìyàwó mi báyàn ṣeré o. Lóòótọ́ ọ̀rẹ́ mi ni ẹ́.
Àbọ̀ màá ní, àbọ̀ màá ní.
Mi ń fi ìyàwó mi báyàn ṣeré.
Ẹ̀ẹ́dọ̀ mo ti mọ ibi tí mo já sí.
Ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ bọ̀ rántí pé ìyàwó mi ni.
Mo ti bára mọ ibi tí mo já sí.
Ọmọ bí a bá ẹ̀ bébì mo ń gbé ẹja rẹ̀.
Anyway, baby, ṣó rántí àǹtí mi sọ pé wọ́n là abroad yẹn?
Àǹtí Tósìn, àmọ́ wọn náà.
The good news is, àǹtí mi yẹn ní pé company àwọn ti open another branch.
Okay.
Yes. Then ẹ mọ̀ wọ́n ní ojú olójú lè dàbí ojú ẹni.
Okay.
So wọ́n fẹ́ kémi wò, èmi tó ń wò yìí, kí n wá bá wọn wà ní old branch yẹn so that wọ́n máa lè fojú sí new branch.
My God.
Èmi.
Babe, ìyẹn mean pé o fẹ́ travel out, o máa fi mí lẹ̀ or something, I don't get.
Uh-uh. Baby, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kó tí mọ̀ pé tí ìgbín ti tèmi bá fà o, ìkarahun ẹ̀ máa tẹ̀lé ni.
Crown máa tẹ̀lé. Yeah.
Bẹ́ẹ̀ ni, so àǹtí mi ti wá promise wípé àwọn máa ṣe visa fún wọn náà.
Wow.
But
Ọ̀rẹ́ mi ò kí mi congratulations.
Ọ̀rẹ́ má jẹ́ ní tí congrats ẹ jẹ́ kó sọ tèmi náà papọ̀ mọ́ ká tó.
Tí ẹ wò tó làbọ̀rọ̀ sọ ti ah.
ó like clean ṣá.
I no understand o. Ẹ jọ tó lọ ṣe tèmi àti ẹ̀mí wa ti travel tó máa tẹ̀lé wa náà ni. Àlóòótọ́ la like ara wa bọ̀ ṣé tá a bá ti jọ travel náà. Ṣé máa bá wa wà ní ni?
Èmi ò mọ ọ̀rẹ́ kò béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé tó fẹ́ máa fi tọ́ mú ni?
Wá no.
Ọ̀rẹ́ mi má bínú, ó ti ń bínú. Sorry, sorry.
Jẹ́ kó bínú àwọn bí sorry kọ́ sorry. Baby, this is where the bad news comes in.
Okay.
Kò ń ṣe pé big deal ni o, but really really ṣe good news náà. Àǹtí mi ní pé àwọn ò lè máa bọ́ ìyá káwọn tún máa bọ́ ọmọ. Nítorí ìdí èyí, wàá ra ticket fún ara ẹ̀ ni.
Wow.
Bad news. Láàrin mi àti ẹ, láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Oh baby, come on, let's serious. Ọmọ kí mi lè get owó ticket, níbo ni mo ti fẹ́ rí?
Wàláì kò lè rí.
Ó mọ̀ náà.
Kí lè tún máa ń sọ̀rọ̀ báyìí?
Èmi ò ń tọ̀nà, má jẹ́ ntọ́ ẹ. Gbogbo aláwọ̀ kókó èlò ló ní lọ́wọ́ tó ń pe Kollington kan wá kọrin. Wàláì kò lè rí.
I hate you.
Mi ní tàn. Àti gbọ́ ipá wa la jẹ gbèsè báyìí ká dáwọ́ tíkẹ́ẹ̀tì àbí. Àwa aládàá láàrin ara wa. But I want to tell you, wàláì.
I love you. I hate you.
I love you.
Go jọ.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Ọ̀fọ́n ajẹlójú ilé alọ́kọ́ ló ń kígbe kí ni ń bẹ́lẹ̀.
Bàbá, operation tó wà nílẹ̀, mo fẹ́ tẹ́ bá ti ṣe tán kẹ́ sọ bèdè mọ́ṣúárì.
Nítorí sọ yé mi o pé láàárẹ̀ làákó yé mi ìbẹ́pẹ tó ń wò ó kò ṣeé jẹ lódìdí bóbi bá sì jókòó yóò laṣọ ẹ̀bọ tán ni yá làákó yé mi.
Bàbá, tẹ́ bá ti sọ operation yìí tán, ẹ ní láti pa wọ́n ni o, torí tẹ́ bá pa wọ́n ó léwu fún mi o. Bẹ́ẹ̀ ni, torí wọ́n máa suspect mi.
Ọ̀rọ̀ lọ́sọ̀ yìí o.
Aláì, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì.
À ń gbálùkù ọ̀kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni.
Kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání nínú ẹ̀kọ́.
Ṣé orí mi? Ọ̀fọ̀n, wọ́n máa wá lọ, máa pè é lórí aago. Ṣé ti gbọ́? Bá a pe next patient tó wà ń bẹ̀rẹ̀.
Tuale.
Ọmọ mi, àbí bí blow blow Christmas.
Níjọ́ tí mo ti mọ̀ láyé kò fún mi ní wrong information rí láyé.
Kí ló dé? Kí ló dé? Ta ni wèrè lè? Kí ló dé tó já wọlé bẹ́ẹ̀? Ó ní kọ́tì ni. Kúnlẹ̀.
Kí ni a fẹ́?
Ala bọ̀bọ̀ tí ìyàmú sọ yẹn.
Látọ̀dọ̀ ta ni?
Ìyàmú.
Ìyàmú. Ṣé wọ́n ní lọ́ọ́ fẹ́ wakọ̀? Wọ́n ní dírẹ́fà? Wọ́n lè wakọ̀?
Mo lè gbìyànjú sá.
Kì í máa ṣe mọ́tò gbágidùgbẹ̀ lánàá ń sọ. Àbí ọkọ̀ òjò bẹ́ẹ̀ ló pé.
Wà àlàyé eléyìí tẹ́mi ń wò yìí tó ń wò bí àgbọn ṣẹ́gun yìí, eléyìí ò lè wa mọ́tò. Kí má ṣe irú mọ́tò lásán mà níṣẹ́ tiwa.
Mi ò rò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká try bọ̀bọ̀ yìí. Mi mọ̀ why mo ní confidence nínú ẹ̀. Ẹ mọ̀ wípé eṣinṣin kì í kéré nù rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ má ẹ̀ka fojú di.
Jókòó jókòó jókòó.
Ok. Tí wọ́n bá máa kọ́kọ́ wa mọ́tò, kí ló máa kọ́kọ́ ṣe?
Tí.
Má kà lólo, kí ló ṣe ẹ́?
Àyà mi ń já ni sà.
Ẹwẹ́ tó fẹ́ wa mọ́tò táyà ìjà.
Báwo dẹ̀ ni ṣé ò lè gbàgbé?
Gbàgbé kí ni? Abájọ ara mi ara sọ mí náà wípé àwọn eré tó ń bá mi ṣe eré tó le tó le ni èyí sábà sábà mi ṣerú nǹkan báyìí tó bá jẹ́ pé o fẹ́ béèrè owó lọ́wọ́ mi wò mí wọ́n bá fàájì jẹun ọ̀tọ̀ ní tá a bá sí ń hàn yìí o. Tí bá ṣe promise tí bá ní kò tí ì sáyé rẹ̀ ṣé ọlọ́yà pàdé mú mi ni ṣé Ọlọ́run lè mú mi nítorí ẹ̀ ni. Ọ̀fọ̀n yàgò mọ̀ ń gbọ́ fìmí ní ara ti ní níbo ara ní ní.
Má bínú, a máa bẹ̀rẹ̀.
Ọ̀fọ̀n mọ̀ ń gbọ́ ọ̀rọ̀ gidi di o.
Godfather, information tí mo nílẹ̀ lọ́wọ́ yìí ó lágbára gan-an, ṣùgbọ́n á dùn mọ́ mi inú tẹ́ bá lè ṣe nítorí pé owó ńlá ló máa jáde ńbẹ̀.
Owó ńlá ń bẹ ńbẹ̀. Níbo níbẹ̀?
Ilẹ̀ Haúsá.
Ilẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá. Ibo lọ́wọ́ jáde ní òtó? Ibo lọ́wọ́ jèrè ní òtó náà sọ fún mi tí ń gbọ́. Kódà kó kúrò nílẹ̀ Haúsá kó di ilẹ̀ Lágbáwá ìyẹn Mọ́kà ń jalè ńbẹ̀. Kò síbi tí ti lè jalè o. Ògbógbójú lọ́gùn mọ́ sọmọ àjẹ́kù yóò pàyà abilẹ̀kẹ̀ tí ò lè sáwó kí n tó sáwó ni mo ti ń sóògùn.
Wọ́n wá fẹ́ mi information rẹ̀, tọ́ba ti fẹ́ mi information, wọ́n fẹ́ tó kú lẹ́ẹ̀kẹ́ mi. Ọgbọ́n tẹ́ ẹ̀kún sọ fọ́lọ́run ọba ni. Yíò kìnìún ìkejì èmi ẹkùn. Ó ní Olódùmarè òun yàtọ̀ hàn mí. Tọ́ba ti fẹ́ hàn mí Fèmí pẹ̀lẹ́ hàn lẹ̀. Tí n bá ti pẹ̀rọ ọ̀hún, ajẹ́pẹ́ lórí ọmọ àlè ni. Wòmí, fún mi ní information.
And then sir, ṣe tí nǹkan bá tó lé báyẹn, èèyàn.
Ṣé ọ̀wọ́ wèrè? Ṣé ọ̀rẹ́ ọ́? Àbí nǹkan ti ọ́ ni? Ṣé dírẹ́bà tí a gbọ̀ fún ṣé ń lọ wá gbọ̀ngàn ń sọ? Kọ́ ọmọ ọkọ̀ ó ti wá di pé kọ́ wá dá sí ọ̀rọ̀ bísínẹ́sì èmi àti àwọn pátánà mi. Wọ́n ń sí ọ́ ni. Báńkó fóònù mi, báńkó fóònù, báńkó fóònù mi. Ṣé èwo ló ń dì ń bẹ̀? Wọn ò pè kankan. Má dà sọ àbí nǹkan sí ọ ni. Ọ̀fọ́n gbà lọ́n tiẹ̀. Ní ìṣe báyìí, wá fún mi ní gbogbo information tá a fi wọlé sílé Haúsá wọn. Mo sì mọ̀ wípé dídùn ó ń lọ sòóso, èmi ẹkùn Abidjan wàrà ògbójúlóògùn sọmọ àjẹǹkó bó ṣe jẹ́nu.
Nísìnyí tó dẹ̀ ti rí wa tán báyìí, pẹ̀lú gbogbo bá ṣe ń ṣe operation wa, kí ló fi hàn nípa ẹ̀?
Èmi ò rí ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀ tá a bá gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní kí gbogbo wa lè ní, kò sí nira ń bẹ̀ rárá. So mo support motion, mo like tó ṣe ń lọ, mo dẹ̀ like garden tí mo wà.
That's nice. Since tó yẹ wípé ìwọ náà gbà wípé ká máa gbà lọ́wọ́ ẹni tó ní fẹ́ni tí ò ní kí gbogbo wa lè ní kárí, màá wá fún ẹ ní orúkọ kan látẹ̀ní lọ. Orúkọ yẹn dẹ̀ ni màá tẹ̀ mọ́ ẹ lórí. Ẹkùn, láti èní lọ, mo ti sọ Lawrence ní Anini.
Anini?
Bẹ́ẹ̀ ni.
Ó kọ́ tó dáa ni.
Thank you.
Ká gbà lẹ́ni tó ní fẹ́ni tí ò ní, ó kọ́ tó dáa ni. Àmọ́ ọ̀rọ̀ kan ń bẹ tí mi ò fi yí ọ. Mi ò ní fẹ́ kó o nífẹ̀ẹ́ owó rárá. Torí pé kò sí ní tó yára ba tẹ̀dá jẹ́ láyé kọjá pé kéèyàn nífẹ̀ẹ́ owó. Téèyàn bá ti á nífẹ̀ẹ́ owó, ó sì tọ́ tí ó kù dànù. Torí pé àwọn bọ́ìsì máa ń sọ̀rọ̀ kan fún mi pé dára títí bí iṣẹ́ dé báyìí, ariwo owó òun lọ máa pa. Wòmí, eégún fọ́n kọ́ máa fọ́n o. Tó bá fẹ́ kí n bínú sí ọ.
Ẹ má bínú.
Ẹkùn, kí ló dé tó máa ń fún ọmọ yìí ní attitude báyìí? Why? Kí ló ṣe fún ẹ? Tó bá fẹ́ béèrè pé ta lẹni tó nífẹ̀ẹ́ owó jù nínú group yìí, Ẹkùn, ìwọ gangan ló nífẹ̀ẹ́ owó jù. Yes, fọmọlọ́mọlẹ̀ náà. Ah, you're always picking on him. Why? Then gbogbo àwọn rubbish òwe erin kì í fọn ọkọ ọmọ ẹ fọn. Ayé àtijọ́ nìyẹn o. Nísìnyí erin máa fọn tiẹ̀ báyìí, ọmọ ẹ̀ náà fọn tiẹ̀ lọ́tọ̀ ni. Ayé gbá everybody láti fọn náà. Ah ah. Every time tó bá máa pínwó láyè ló máa rántí pé o fẹ́ kọ́lé, o fẹ́ fún ìyá Ìbàdàn lówó kinní kan, o fẹ́ ṣe kinní kan kinní kan. Kò sí reason tí mo ṣe ń jẹ́ káwọn boys máa jọ̀wọ́ ẹ̀ fún ẹ torí pé àfi ẹ̀ ṣe olórí ni mi dẹ̀ nífẹ̀ẹ́ káwọn ọmọ yẹn máa rude sí ẹ. Yes. Fọmọlọ́mọ lẹ̀mẹ́, má yẹ kí n bínú sí ẹ o.
Ẹ má bínú.
Anini, that's your name from today. Ó dẹ̀ máa mú ẹ lórí. Okay?
Àṣé lóòótọ́ ni wípé kò sẹ́ni tá a gbé gorí ẹṣin tí ò ní jù pàkọ́ lókè. Ara ti yá tú ẹkùn dáadáa náà nù. Ọjẹun yóò tán. Ìwà ń wá bẹ́kùn bẹ́kùn. Ṣẹ́gun gbàgbé pé lẹ́yìn yọ̀.
Bàbá, ilẹ̀ tó yọ̀ yẹn gangan gangan ni mo fẹ́ kó yọ ẹkùn. Tó bá wá yọ̀ tán, kó kú síbi tó yọ̀ sí.
Kápẹ́kùn. Kìnìún olólàájú. Ọba ẹranko. Ẹkùn ajẹgúnjẹrọ. Ẹkùn tí ń pàyà ẹran tí tún pọmọ ẹ̀ lé. Àní bọ́bá pẹ́ bọ́bá yá wómúwómú báyìí. Lẹ́gùn bàbá rẹ̀ ó wò lẹ́nu òun. Kọ̀rọ̀ ọ̀run báwọn láti pẹ̀kun.
Ó yé mi, ó yé yín. Ṣe bẹ́ni tó bá mu àti wáyé olùnàgún, òun náà ló mà ti lọ ẹ̀. Bàbá, mo fẹ́ kẹ́ ṣe léè fún mi.
Ó ti yé mi, ó ti yé mi. Ohun tágbéké ńlá lùkó fọ̀ lóhùn. Ebó o ti jẹ lérewé, o ti mu lérewé, o sì ti daṣọ lówó èrè bora. Kì í ṣàwọn láṣọ ló ṣe.
Kọ́dà wọ bẹ tẹ̀sẹ̀ rẹ báyìí ni wọ́n sì fàṣẹ sí fún ọ. Ṣé tá a bá ti ránkọ̀ ní kàn jẹ́ wo èèwọ̀ rẹ̀ ni.
Èèwọ̀ ẹkùn ni wípé nǹkan oṣù ara obìnrin kò gbọ́dọ̀ kàn lára. Tó bá ti kàn lára, ó ti tán nìyẹn. Ṣé o máa lè ṣe?
Ó mean pé like pad tóbìnrin bá fi ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ kan ẹkùn lára.
Bẹ́ẹ̀.
Tó bá ti tì mí lẹ́yìn, kí ló dé tí mi ní ṣe? Sọ mi pé tí n bá ti jù sí lára, mo ti ṣẹ́gun ẹ̀.
Ó ti ṣẹ́gun ẹ̀. Ó dẹ̀ kó fọkàn ara ẹ̀ balẹ̀ pé mi ò ní tì ẹ́ lẹ́yìn nìkan. Gbogbo ara ẹ̀ ni mo fẹ́ tì.
Nǹkan kan tí mo wá fẹ́ fi kún lélẹ̀. Mo mọ̀ pé èèyàn máa ń gé kàrókò ní kó tó di ńlá. Tí mo bá pa ẹkùn fúnra rẹ̀, ó wù mí kí n pa àwọn boys ẹ̀ mọ́ torí wọ́n sì lè fi máa wá mi létà.
Ẹ̀yìn ẹni mo wà bíi ké.
Ah, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ó dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀. Wọ́n dà kò sí tí fi ṣe é yẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Kábíyèsí.
Ọ̀gá ìlà
oríire.
Ikú àgbọ̀dọ̀ gbọ́sẹ̀, àwọn òní jẹ́ẹ̀dú, àwọn àjẹ́ òní péjọ kẹ́jẹ́ wí òrùn gbọ̀. Ọ̀bọ.
Báláṣoògùn ìkà mọ́ ẹni tí wọ́n ń jẹ́ béèrè ṣá.
Mo notice gbogbo nǹkan tí mò ń sọ láti ẹ̀kan ò tiẹ̀ fèsì. Àtìgbà tí ẹkùn ti kú, ó ti ń ṣe bákan bákan. Ṣé inú ò dùn bá ṣe pa ẹkùn ni?
Kò ń ṣe bẹ́ẹ̀, kò yẹ ọ̀gá. Mo mọ̀ pẹ́kùn tá a pa yìí náà kò kí ń ṣọkùnrin lásán. Àtìlẹ́yìn tiẹ̀ náà ló jẹ́ kí n rí pa. Meanwhile, mo ti tọ́ ọlá wò, mo ti tọ́ iyì wò, mo ti tọ́ owó wò, mo rí tó ṣe ń rí. Torí mo ti jìyà rí, mi ò dẹ̀ fẹ́ jìyà mọ́. Ó wù mí kí n máa jalè. Ṣùgbọ́n báwo ni mo ṣe fẹ́ ṣe tí màá jà tó máa pẹ́? Because ẹkùn náà tó ń jalè tẹ́mi fẹ́ farawé yìí kò ṣe lójú lásán. Kíyàn tó sọ pé ọkùnrin mẹ́rin ni mí kò kí ń ṣojú lásán. Mi ò dẹ̀ fẹ́ kú sọ́nà bí èéfín.
Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi kọjá bẹ́ẹ̀.
Good.
Mo fẹ́ kó fọkàn ara ẹ̀ balẹ̀. Sórí, ọmọ èèyàn ló gbé ìkòkò dénú igbó tó fi dòrìṣà kúnlẹ̀ bọ̀. Ẹkùn tí wọ́n ń sọ yẹn tó lóun ọkùnrin mẹ́rin, dídi ọkùnrin mẹ́rin ẹkùn kò ṣẹ̀yìn mi ọ̀gá.
Mo mọ̀.
Inú mi dùn pò mọ́. Torí pé ìwọ gan wá jẹ́ ọmọ àgbà, mo tún wá ní special interest in you. Màá fẹ́ kó fọkàn ara ẹ̀ balẹ̀. Tó bá ń wo iwájú ẹ̀ tó ń rí èmi ọ̀gá, ó yẹ kó mọ̀ pé tó bá wo ẹ̀yìn ẹ̀ wá bá mi ńbẹ̀. Lórí gbogbo ẹ̀rù tó bẹ̀ yìí, èmi àti ẹ jọ máa rin àwọn ìrìn àjò kan. Tó bá ti feel pé ọkàn ẹ̀ balẹ̀, ẹ̀mí ẹ̀ gbé.
Èmi mọ̀ pé tá a bá yọwọ́ akátá igi, tá a bá yọwọ́ ọ̀dọ̀fin ìjàkùmọ̀, tòun ti balógun ọ̀pẹ rẹ̀, ẹyẹ tó máa jẹ́ sí kò sí mọ́. Ìdí nìyẹn tó jẹ́ kí n pè wọ́n náà. Àná ọ̀gá dẹ̀ jẹ́ kí n understand pé mo ní láti jókòó pẹ̀lú wọn náà kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ tọ̀dọ̀ mi. Thank God pé o mọ bá ṣe ń bọ̀. O mọ̀ pé nínú géèmù yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìwọ kankan tó mú mi wọ láìní yìí. Now, ẹkùn ti ṣe bó ṣe ṣe, ó ti bá tiẹ̀ lọ. Mo need support ẹ̀. Mi ò fẹ́ kó lákòókò ni mo ṣe pè wọ́n náà nítorí a kì í rí ààbọ̀ ejò nínú sáà. Ó dẹ̀ mọ̀ pé àìsùn la máa ń jà sùn. Tójú bá ti red báyìí, la máa mú red label. Mo need support ẹ̀ ìyẹn mú. Ọ̀gá jẹ́ kí n mọ̀ pé nínú ọlọ́pàá tó wà nínú ìlú yìí, ọ̀kan ṣo nìkan gbóǹtarìgì gidi ní ẹ̀. Tí n bá ti nírú ẹ lẹ́yìn, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí mi. Please, I need your support.
Mo ti mọ̀ dáadáa pé irú meeting yìí máa wáyé.
Good.
Mo mọ̀ pé o máa need support mi. Sórí gẹ́gẹ́ bí policy ẹ̀, kò sí nǹkan tó ṣe tó burú, kò dẹ̀ sí nǹkan tó ṣe tó bad.
Good.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí slogan ẹ̀ pé ká gbà lọ́wọ́ ẹni tó ní ká fi fún ẹni tí ò ní.
Kí gbogbo wa lè ní. And that is why they call me Anini.
Yeah.
Cool.
Máa fún ẹ full support mi.
Thank you, my brother.
Ṣùgbọ́n mo ò ní parọ́ fún ẹ. Adímúlówó, ọmọ ẹ lóògùn, ìta bàbá wọn ló mọ. Ẹnìkan ò kí ń jáwádé.
Yes.
Ó wà lára nǹkan tó ṣekú pa ẹkùn. Àbí òye ń sìn? Mi ò fẹ́ cheating. Tí mi bá ti ń ṣe part mi, kẹ́yìn náà máa ṣe part yín. Anini, mo mọ̀ ẹ́ dáadáa. Ò ń ṣèyàn burúkú.
Good.
O ní very good heart. Má jẹ́ kí nǹkan tó ṣe ẹkùn kó ṣe ẹ́ rárá.
Èèwọ̀ òrìṣà. Irú ẹ̀ ò lè ṣe mí láéláé nítorí dream tèmi ó yàtọ̀ sí tẹkùn. Yes. Èmi fẹ́ kí gbogbo wa jọ ní ni.
Now, mo ní láti jẹ́ kó mọ̀ kọ́kàn ẹ̀ balẹ̀ balẹ̀. Mi ì tí rí ọlọ́pàá náà tó máa ṣe anything without my information. Kó jẹ́ àwọn ọ̀gá mi gan. Every information must pass through me gẹ́gẹ́ bí PRO.
Good.
So fọkàn ẹ balẹ̀. Kò wá sírú ìbọn tó fẹ́ tí mi ò ní fún ẹ. Kò sí iye ìbọn tó fẹ́ tèmi ò ní fún ẹ. So fi ọkàn ẹ balẹ̀ mbẹ́.
Thank you so much, my brother. Èmi náà dẹ̀ wá ń fi dá ẹ lójú pé ìjà ò lè wáyé láàrin wa nítorí tówó bá ti wà ńlẹ̀ kí gbogbo wa jọ pín ní. Àparò kan ga jù kan lọ. Èyí tó bá gorí ebè gan, á bọ́ sísàlẹ̀ ni.
Èyí tó wá ṣe pàtàkì jù tí mo fẹ́ kó máa lò as OT ẹ, it's time to move. Alágbára tí ó bá ti mọ time to move, ó máa jábọ́ ni.
Time to move.
Time to move.
Time to move.
Time to move.
Eré ojú ti wili ti wili. Òréré ojú ti wili ti wili. Nígbà tójú sun fún àìrí, òréré ló ṣe bá fojú, lójú bá rìnà kedere. Káàbọ̀, òkè ọkùnrin Lawrence ọmọ ọ̀sárẹ́mẹ̀ Àṣàbí tàbí ọlọ́jọ́ kẹjọ nínú oṣù kejì nílùú Bìní.
Ọ̀gá, I don't understand.
Lawrence,
Báwo ni bàbá ṣe mọ gbogbo nǹkan tó ń sọ yìí?
Lawrence, ó ṣe fọkàn ara ẹ balẹ̀. Sórí ibi tó wà yìí, another world entirely ni. Ṣé wo mọ̀ wípé tí òkú bá kú láyé, àkàlà máa ń gbòde ọ̀run wọn ni? Fọkàn ara ẹ balẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ti sọ fún ẹ pé ibi tèmi fara sí lélẹ̀?
Ọ̀gá, ó ṣeun, mo dúpẹ́, yóò dà fún ọ.
Àṣẹ.
Òòrẹ́ ẹni tí mò ń wí gangan lójókòó yìí. Ẹ ó ní akọni lòun wò lórí ìjókòó. Ọmọ Ògún ni tọba lórí irinwó ológun nígbà agúnṣẹṣẹ. Ogun kan ò kórí bó ti ń wò lórí ìjókòó. Akọ òkúta òun gan láàbá mọ̀ pé ní kòkókó ọ̀tá omi ńlò wò lórí ìjókòó. Ẹni tí mo ròyìn rẹ̀ fún ọ̀nà.
Bẹ́ẹ̀mi náà ṣe ti rí làmì ara ti sọ mí bẹ́ẹ̀ ṣe sọ. Bàbá, mo wá bá yín. Mo fẹ́ kẹ́ bá mi ró ní agbára bẹ́ẹ̀ ṣe ró ẹkùn àti mi. Kódà mo fẹ́ kẹ́ ró ju bẹ́ẹ̀ ṣe ró ẹkùn lọ.
Ọ̀gá, ọ̀gbà aṣọ aláṣọ wọ̀sán ní tiẹ̀. Ọ̀dà kò burú, ń jíṣẹ́ tó gbé rán mi. Torí bó ti ń wò yìí, ìgbà tó bá tó gbá ń bàbá gbọ́n mi gbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ ìníjọba lálẹ́ odò. Bí n bá sọ ọdọkùnrin tán, Ó rí iṣẹ́ tí ọmọ kó wálé fún ọ. Ntọ́ bá ti yá àpèyè tó pẹ́ mọ́. Ẹ̀yìn o ọ̀yà. Ibà mo gbélé mojú sí ọ, ilé ìjẹkú pa babaláwo, mo gbọ́ dẹ̀dẹ̀ mojú sí ọ, ilé ìṣekú pa àwọn àgbààgbà ṣègùn. Afẹ́fẹ́ lẹ́lẹ́lẹ́ orúkọ tá a fẹ́ kú ẹ̀fúùfù lẹ̀ orúkọ tá a pààrùn lọ́rẹ́sì ọ̀yẹ̀kú lọ́fẹ́ bá múlẹ̀ lónìí, ó sì ti lóun ò ní ọ̀dà. Ó ní bí kú bá ń ṣe gbogbo ẹgbẹ́ rẹ pa, ọ̀tọ̀ lọ̀yẹ̀kú lòun ọmọ ìyá òsì. Ó ní bàrù bá ń ṣe gbogbo ẹgbẹ́ rẹ ṣe, ọ̀tọ̀ lọ̀yẹ̀kú lòun ọmọ ìyá òsì. Ìṣọ́ra títì, ìṣọ́ra títì, ìṣọ́ra títì. Adíbáfẹ́gbẹ́ ọ̀mọ̀wé tí ń fojoojúmọ́ wáre gbogbo. O ti ń kórè owó látòní lọ, mọ̀ ṣàṣẹ. O ti ń kórè ọlá látòní lọ, o ti ń kórè ọ̀rọ̀ gbogbo. Ipa ńlá o, ipa ńlá o, ipa ńlá o. Ìwọ lábùgbẹ́ sọ́nà, sọ́nà, sọ́nà. Àgùnúdẹ́ kíso, kíso, kíso. Oṣù ní igbó ọ̀nà ṣe sọ́nà, sọ́nà, sọ́nà. Àìtorí ìpẹ́gùn pa lórí kápágùn, ẹnìkan kì í torí ìpòwé pa nídìí kó pòwé. Àìtorí yíyan kan palágẹmọ ṣẹ̀ṣẹ̀ ẹ̀gà ẹ̀gà ṣẹ̀ṣẹ̀. Bí ẹyẹ bá ké ní igbó, àfi ohùn ẹyẹ fún olú igbó. Bí ẹ̀fọ́ bá ké lọ́dọ̀, àfi ohùn ọ̀dọ̀ fún ọlọ́dọ̀. Àìlọ́rẹ̀ṣì o, ó ti dọ̀mọ àwọn lónìí o. Ìbọn ti di èèwọ̀ láti pa ọ́, irin ti di èèwọ̀ fún ọ. Ọmọ Ògún ni ọ́, o ti bá lórí irinwó ológun nígbà agbúṣẹṣẹ. Alágara ṣẹnu wọn mọ́lọ́wọ́ mọ́lọ́wọ́ mọ́lọ́wọ́. Ńlórúkọ tá a parádọ́ màrìwò sára díàdíà. Ńlórúkọ tá a pògùn adánilọ́wọ́ kó kùn mọ́ lọ́rùn gbẹni lórí bìníjìní. Ńlórúkọ tá a pèsè ọ̀dà èṣù òní ọdí o. Bájá bá ti jí, ajá ìran ti fáwọn orí. Àìrójú àìráàyè ìní kó mọ́ bá àwọn ọ̀tá rẹ̀. Ọ̀rẹ́ yìí tí mo wí lónìí fún ọ, ó ti dọ̀rọ̀ gbó. Ọ̀rọ̀ ṣe wọ̀n ìwọ̀n ìwọ́lẹ̀, ìwọ́n ti dò yigi yigi ọ̀tá omi, òtún kúkú kankan mọ́. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Lọ́rẹ́sì ọ, ó ti dò yigi yigi ọ̀tá omi, kòkòkò báyìí lọ́tà sójú. Ikú ti rí ọ rí òkété, àrùn rí ọ fọ̀ ọ̀dá. Ọ̀yá báyìí bá mẹ́sẹ̀ òsì rẹ̀ bá mu wa mu wa nà nà tó aṣọ kétégbé, àrò kétégbé. Àṣẹ ńlá tí ń bẹ lẹ́nu ọkọ ọmọtọrọ, àṣẹ wàrà tí ń bẹ lẹ́nu èrè, èyí tí ń bẹ lẹ́nu olójà tọ́jọ́ ẹranko. Ó dé ní ọ̀há, ó dé jì ọ̀há, ọmọdé ta ẹjọ́ orí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ o. Ọ̀yá bá ń gbélẹ̀ gbélẹ̀ dára. Lawrence o, ọ̀yá ǹdẹ dídé Lawrence. Gbọ́ mi dáadáa o, àsìkò kìlọ̀ lọ́wọ́ yìí bẹ́ẹ̀ mi kì í ní ìbámu ọ̀ṣà wo tí wọn ò mú ọ̀tẹ̀ ní gbódù àwọn ọ̀rẹ́ èjì pé mi ń bá wọn láàjọ jẹ lẹ́rẹ̀wé. Ó ti mú lẹ́rẹ̀wé, ó sì ti má sọ òun, ó ti fi bọ́ra ìrọ́ pátá mọ̀ pa fún ọ. Wò mí, gbọ́ mi dáadáa o, òótọ́ ọdún tó wọ́n yìí ọmọ lájẹsẹ̀ kò dúró lọ láti wákàtí yìí lọ, torí lè wá lọ́kàn tiẹ̀ náà fún alára rẹ bó fẹ́ fi ọ̀dọ̀ mílẹ̀ níyà yìí láti lọ rèé pọ̀ sókèrè rájà. Ẹran kẹran tí wọ́n bá mú fún ọ tẹ́ràn òjì ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti di ìwọ̀ fún ọ. Ògùn kóògùn tí wọ́n bá ti ṣe fún ọ bẹ́ẹ̀ òjì ọba tí ń bẹ nínú rẹ̀, Lawrence, ó ti di èèwọ̀ fún ọ. Ẹ gbọ́ mi dáadáa o, ìwọ fún alára rẹ.
Abàmì ológbò ni ọ́, ó ti di abàmì ológbò láti òní lọ. Bàbá ń gbọ́ ayé òun rẹ̀ àbọ̀ rẹ̀ ooo, ayé òun rẹ̀ ọ̀ṣì àbọ̀ rẹ̀ adigbáfọ́lọ́gbò dúdú tí ó torí àjàbọ́lẹ̀ tí wọ́n ń ṣe ayún rẹ̀ àbọ̀ rẹ̀. Ayé ológbò ti di èèwọ̀ fún ọ látòní lọ, gbọ́dọ̀ jẹ ọ̀rọ̀ ayé náà kẹta ń bẹ̀. Bẹ́ẹ̀ni ara bá ti wá sọ wò ẹ pàṣẹ òfúra pàṣẹ ajá àjà òfúra ẹ̀kẹ́kì ẹ̀yìn ọmọọba tí òfúra àfàìmọ̀kọ́mọ̀ padà dẹrú. Bára bá ti fún ọ mọ̀ ṣúré tètè kọ́ wá bèmí kínní èmi sì mọ́mọ́ tí mò ń ṣe sí i. Gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o, gbọ́ mi dáadáa o.
Èmi Anini, mo di àbàmì ológbò tí ayé ń pè ní ìjàkùmọ̀ tó ń pè lólógìnní. Ẹ̀rí mi wò bí ràn.
Aṣọ́rẹ́ fúnni máa gbàrọ̀ lọ́ba Ọlọ́run mi. Afúnni ló ń jẹ máa wò bẹ́ẹ̀ lẹ́lẹ́dùmarè o. Gbogbo ayé ló ṣoore fúnlẹ̀ kan kò gbowó lọ́wọ́ wa. Kò ní kámẹ́rà ká fi ṣe ètùtù dípò ọlá tó dá wa. Èèyàn tó wá ṣe lóore lọ dájú kí ni kò ní mú ṣe. Olówó ayé rọra, mẹ́kúnnù sunkún lójoojúmọ́. Àfọwọ́ lágbàdì lójú àti rọ́mú gbogbo ṣe iye kan náà. Ṣẹ̀dá tálákà kọ́ ni láti tòṣì, torí ẹ̀ lọ́lọ́run fi dá yín lọ́lá. Ṣẹ̀dá tálákà kọ́ ni láti tòṣì, torí ẹ̀ lọ́lọ́run fi dá yín lọ́lá. Gbogbo wọn lọ́rọ̀ ẹ rọra. Olówó ayé rọra, mẹ́kúnnù sunkún lójoojúmọ́. Àfọwọ́ lágbàdì lójú àti rọ́mú gbogbo ṣe iye kan náà. Ṣẹ̀dá tálákà kọ́ ni láti tòṣì, torí ẹ̀ lọ́lọ́run fi dá yín lọ́lá. Ṣẹ̀dá tálákà kọ́ ni láti tòṣì, torí ẹ̀ lọ́lọ́run fi dá yín lọ́lá. Ọ̀pọ̀ ogun àti ìwà ìbàjẹ́ olè àìláàánú yín ló ń bí wọn. I remember the slogan, the haves and have nots. Bí gbogbo wa ò lówó kò sì mọ bí ń sí. A ò lè ṣàánú àfọ́jú ní pópó. À ń bọ̀ torí ènìyàn tó dá pé ṣánṣán tó kàn nílò ìfàsókè wa. Kí láwọn ayé mọ̀yà fún náà? Ẹ̀yin ló báyé jẹ́.